Ọmọ àṣebá wọ canvas, a máa wú, a máa fẹ̀, a máa fẹ̀, a máa wú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé jagunjagun yàtọ̀ sọlọ́dẹ.
Ìdẹ̀ra Tósìn, má worry, lọ fọkàn balẹ̀. Tẹ́ bá ti ní èmi Tósìn nínú ẹgbàá yìí, nobody but only me gangan.
Àbí ṣé wọn máa lóun mọ̀ pé wà ní flat tẹ́lẹ̀ ní nǹkan tó mọ̀ ọ́ jẹ lóyò?
Bọ́n wọ́n fi tiẹ̀ ṣe nǹkan gidi.
Na so ó fi ṣe nǹkan gidi, tó bá fẹ́ lọ ṣàìdá, ṣó máa pè é dání?
Nínú ọgbà yìí, èmi Tósìn máa sọ fún yín pé tẹ́ bá fẹ́ gbọ́, èmi kò ní gbà.
Ó ti pa Tósìn. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò dẹ̀ sọ fún mi wáyé tó yìí máa lọ sí school tí ò ní sọ fún mi pé òun ti ń lọ sí school náà.
Ṣé dandan ni kó sọ fún ẹ tó bá pè é pé bóyá ó ní tẹ̀sán àbó ní nǹkan ṣe school? Ṣé dandan ni kó ṣe máa sọ yẹn fún ẹ?
Ṣé o mọ̀ pé tí o bá sí torí tèmi, ṣé o mọ̀ nǹkan tó máa ti ṣẹlẹ̀ sí ẹ lálẹ́ ẹjọ́? Mo ní kó fún mi ní memory card yẹn, kó jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí.
Kí ni nǹkan tó wà sọ́kàn tiẹ̀ tó rò pa lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀?
I want you guys to understand something. Ọba ni mí láàfin mi. Ẹ má rìn mí fín.
Shut the fuck up!
Number one.
Nigga, if I show na number one, me I be number two. How dare you kill my sister?
Àwọn olórí burúkú yìí, wọ́n pa àbúrò mi lẹ́yìn tí àbúrò mi ti drop card ọwọ́ ẹ̀.
Ìjọba tọ́lọ́dọ́rọ́ eléyìí wọ̀.